ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إله الأولين، خلقنا ولم يتركنا هملا، بل أرسل إلينا الرسل ليخرجونا من الظلمات إلى النور، صلوات الله وسلامه عليهم أجمعين. ونصلي ونسلم على خاتم النبيين وإمام المرسلين سيدنا محمد الذي أرسله الله رحمة للعالمين، فبلغ الرسالة وأدى الأمانة وتركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. وصلى الله وسلم عليه وعلى آله وأصحابه وزوجاته والتابعين له بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run, a sì tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì yìí, Ọlọ́run rán wáyé, ó sì ṣàlàyé ohun tó fà á tóun fi rán wáyé. Òun náà ni wípé kó wá jíṣẹ́ fún àwọn èèyàn, kó wá yọ wá kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Kí ni ohun tá a gbà lérò pẹ̀lú òkùnkùn? Òun náà ni ẹbọ ṣíṣe, àìgbà fún Ọlọ́run, àìmọ̀ Ọlọ́run lọ́kan, àbí ká máa hùwà mùnáfìkí, kẹ́yìn ó jẹ́ mùsùlùmí kó tún máa bá wọn ṣe ẹbọ, kẹ́yìn ó jẹ́ Muslim kó tún máa lọ ilé ìjọsìn míì láti máa lọ wá agbára àbátìlẹ́yìn, tó sì jẹ́ pé gbogbo nǹkan tá à ń wá yìí ó ń bẹ nínú ẹ̀sìn tiwa. Ìmọ́lẹ̀ tá a wá gbà lérò níbí náà ni ìmọ́lẹ̀ ẹ̀sìn Islam. Gbogbo ohun tá à ń wá pátá ó ń bẹ nínú ẹ̀sìn Islam. Bóun wówó, ó wà nínú ẹ̀sìn Islam. Bóun wá ọlá, ó ń bẹ nínú ẹ̀sìn Islam.
Bóun wá gbéga, ó ń bẹ nínú ẹ̀sìn Islam. Ọlọ́run ta wá jí nípa ẹ̀, ó sì pè wá sákìyèsí púpọ̀. Ó ta wá lólobó, ó tàn mọ́lẹ̀ fún wa wípé wa nunazzilu minal Qur'ani ma huwa shifa'un wa rahma. Ó ní ẹ̀yin àlùmọ́ Ànábì wa Muhammad, ẹ má wá wàkúwà kan káàkiri, ẹ má dààmúra yín jìnnà. Gbogbo ohun tẹ́ ń wá, ara yín ni ò yá. Ẹ wá lọ sílé dòtò, wọ́n wá sọ fún yín wípé gbogbo analysis láti ṣe àárín nǹkan kan, ẹ lọ tọwọ́ lé bọ̀. Ìwọ tó jẹ́ Muslim, ìwọ tó jẹ́ Muslim, má lọ lé babaláwo, má lọ ṣọ́ọ̀ṣì, wá ìwòsàn rẹ sínú Alukur'an. Lágbára Ọlọ́run, ó rí ìwòsàn tí kì í bá ṣe kú tí ó pa ẹ́. Torí pé Ọlọ́run pàápàá ló sọ bẹ́ẹ̀. Kódà ó tún sọ nínú ọ̀rọ̀ míì nínú Alukur'an wípé fàyídà mọ̀rítú fahuwa yashfini, lérí ahọ́n kan nínú àwọn ànábì Ọlọ́run. Wípé táàárẹ̀ bá lọ́wọ́ mú mi, ta lẹni tó lè wò mí sàn? Ọlọ́run ni. Bá a bá ń wá ìkẹ́, kí là ń pè ní ìkẹ́? Owó, iyì, àgbéga, kòńgẹ́rẹ́, oríire ayé àti àlìkìyámà. Bá a bá ti ń wá, ká máa wá sínú Alukur'an. Gbogbo ohun tá à ń fẹ́ pátá ní bẹ́ńbẹ́. Kẹ́yàn sì wá dúró ti Ọlọ́run, máa ṣẹ̀sìn, máa ṣe rere, máa ṣe sàárà. Ọ̀rọ̀ tó já ní kó máa jáde lẹ́nu ẹ̀. Má dàlúrú, má dẹbírú, má dàdúgbòrú, má máa parọ́, má máa ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun, má bínú ọmọ làkejì. Tó o bá wá bẹ Ọlọ́run pẹ̀lú ìròyìn tá a rò yìí o, gbogbo ohun tó ń fẹ́ pátá lọ́lọ́run ó fi lé ẹ lọ́wọ́. Ibẹ̀ ayà síbẹ̀ ni, ibẹ̀ kọ́ là ń lọ. Ìkẹ́ Ọlọ́run kó máa bá ànábì yìí, ìgẹ́ Ọlọ́run kó máa bá àtòun àtàwọn aráalé ẹ̀ àti gbogbo sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá wọn, kó sì máa bá àwa náà tí a jọmọ lẹ́yìn Ànábì wa Muhammad. Ẹ̀yin olùgbọ́ wa lọ́kùnrin tẹ́ ń wò wá nínú amóhùnmáwòrán Sunna TV, akíra wa a kú ọjọ́ mẹ́ta tá a ti jọ pàdé, àtèmi àtẹ̀yin ó tójọ́ mẹ́ta tọ́lọ́run ti ní ká pàdé lórí amóhùnmáwòrán báyìí. Ọlọ́run tún wá kádàrá wípé a tún ń pàdé lónìí nípa ohun tí àwa àtẹ̀yin tá a jọ ń ṣe. Àwa ń bá yín sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀yin náà sì ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Ohun tó yẹ kẹ́yìn ó sọ láyé náà ni kẹ́yìn máa sọ̀rọ̀ Ọlọ́run. Ohun tó yẹ kẹ́yìn ó sì máa gbọ́ láyé, òun náà ni kẹ́yìn máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìtumọ̀ ẹ̀ ni pé àtàwa àtẹ̀yin, ẹ̀yin tá àwa tá à ń sọ iṣẹ́ Ọlọ́run là ń ṣe. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ ń gbọ́, iṣẹ́ Ọlọ́run lẹ̀ ń ṣe fún gbígbọ́ tẹ́ ń gbọ́. Kò wá séyìí tí ò lẹ́san nínú méjèèjì. Sísọ táwa náà ń sọ yìí ó lẹ́san, gbígbọ́ tẹ̀yin náà ń gbọ́ ó lẹ́san. Àtàwa àtẹ̀yin la jọ ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni tí bá ti wá ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tí ń tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad, Ọlọ́run ti ṣe ládéhùn wípé gbogbo ẹni tó bá wà bẹ́ẹ̀ yóò rojú re tòun Ọlọ́run. Òun ó sì máa bẹ pẹ̀lú ẹ̀ lóòrèkóòrè àti nígbà gbogbo. Tó a máa wáyé báyìí náà, tẹ́yìn ó ṣe tí ó níròyìn dáadáa láyé, Tí Ọlọ́run ó sì sọ fún ẹ wípé gbogbo ohun tó ṣe yìí mi ń gbà, ń fọwọ́ sí mi, ń páàsì ẹ̀, wọ́n mọ̀ ẹ́ ṣe lóòótọ́ o, àmọ́ mi ń gbà bó ti ṣe, ó rí ṣe, àmọ́ ń fẹ́ gbà á. Tó àwọn ẹnìkan wà bẹ́ẹ̀ o. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ tiwa ó rí bẹ́ẹ̀ níwájú rẹ̀. Gbogbo ohun tá a bá ṣe níṣẹ́ rí àti níṣẹ́ ládá, a ṣe ọ́ dáa, a ṣe ó kù káàtó. Ìwọ náà ló pera ẹ ní ọba aláforíjì, ó sì pera ẹ ní ọba alámójúkúrò. Abẹ́ alágbára kankan, ṣàmójúkúrò fún wa, dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Iṣẹ́ tó o ní ká ṣe tá a ṣe tá a rí ṣe yìí, dákun Ọlọ́run, abẹ́ ẹ ni o, má ṣàì gbà fún wa gẹ́gẹ́ bó ti tọ́ àti gẹ́gẹ́ bó ti yẹ. Tó ká tó máa bọ́ sínú tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lérí ẹ̀, wọ́n ní man lam yashkuri nasa lam yashkuri Allah. Bẹ́ẹ̀ bá ṣoore fún ẹ tó jẹ́ èèyàn bí ẹgbẹ́ ẹ, àbẹ́yàn ó ṣe sábàbí kan tó fi ṣoríire, tẹ́ ẹ̀ bá mọ pẹ́ dúfẹ́ nítọ̀hún, aláìmoore ni. Kódà gan tá a bá worú ẹni bẹ́ẹ̀, kò ní mọ pẹ́ dún fọ́lọ́hun lórí gbogbo ohun tọ́lọ́hun ti ṣe fún un. Àwọn èèyàn wà bẹ́ẹ̀ láyè, kò sì dédé máa ṣẹ̀, ó ti ń ṣẹ̀ látàrí àtayérayé ni. Ọlọ́run rí bẹ́ẹ̀ títí tó fi sọ fún Ànábì wa Muhammad wípé ó máa ṣoore fáwọn èèyàn, ó máa pè wọ́n síde ohun tó dáa, ó máa pè wọ́n wípé ẹ wá wọkọ̀ ọ̀la kẹ́ ẹ lè bá rójú rẹ Ọlọ́run, kẹ́ ẹ lè bá rí ìyọ́nú Ọlọ́run. Bẹ́ẹ̀ bá láyé títí tẹ́ ẹ bá kú, kẹ́ ẹ lè rálì Jánnà wọ̀. Ànábì, ogun làwọn èèyàn ó gbé tiẹ̀ o. Gbogbo ẹni tí bá ti ń sòdodo láyé kì í náání, kì í sì rá látìlẹ́yìn. Ọ̀tá aró wọn ní máa ń pọ̀. Lọ́lọ́run fi sọ wípé kí ló kù tí ń ṣe fún wọn? Ṣé tìẹ ló fẹ́ sọ? Èmi ń kọ́, mo dá ilẹ̀ fún wọn, mo dá odò fún wọn. Kí ni ohun tí wọ́n máa jẹ? Kí ni ohun tí wọ́n máa mu? Èmi Ọlọ́run náà mo ṣe fún wọn láì gbowó. Wọ́n ń gba atẹ́gùn ọ̀fẹ́, oòrùn ọ̀fẹ́, òṣùpá ọ̀fẹ́. Bí wọ́n gbin nǹkan, mò ń hu jáde fún wọn lọ́fẹ̀ẹ́, ọ̀fẹ́ ló bá dé. Tòun ti bẹ́ẹ̀ náà, wa qalilun min ibadiya shakur. Bá a bá wo àwọn ẹni tó dúpẹ́ fún mi nínú wọn, tí wọ́n gbà fún mi, tí wọ́n sọ wípé Ọlọ́run ò ṣe, tí wọ́n ń tẹ̀lé ohun tọ́lọ́run sọ, tí wọ́n fi ń dúpẹ́ fọlọ́run, wọ́n ń kírun, wọ́n ń gbàwẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń ṣe sàárà, wọ́n ń yan zàká, wọ́n ń nánú owó wọn sínú ẹ̀sìn. Kọ́líìl, wọ́n kéré púpọ̀. Mo wá bá àwọn Aláàjì wa tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ètò Sunna TV Yorùbá. Mo bá yín dúpẹ́ fọlọ́run o. Oore tọ́lọ́run ṣe fún yìí kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run ṣe fún. Nǹkan kan ṣoṣo ni mo fẹ́ wá bẹ Ọlọ́run fún yín. Ọlọ́run ò ní jẹ́ ó sú yín, Ọlọ́run ò ní jẹ́ ó rẹ̀ yín. Ibi tẹ́ ẹ ti ń mówó náà jáde, Ọlọ́run ó máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò. Èyí tẹ́ ẹ ń ṣe yìí kò tí ì tó o, ẹ tún ṣe ju èyí tó jù báyìí lọ lágbára Ọlọ́run. Ọlájẹ́ kan orúkọ rẹ̀. Ọlọ́run ò wá ní dẹ́mi yín lógbodò. Àárẹ̀ tí ò gbóògùn, Ọlọ́run ò ní nawọ́ ẹ̀ sí yín. Àtẹ̀yìn, àtàwọn ọmọ, àtìyàwó, àtẹbí, àtará, àtàwọn ọ̀rẹ́ tẹ́ ẹ fọkàn sí pé kòríkòsùn mi leléyìí, ẹ ní mọ àlùbá, Ọlọ́run ò ní sọ̀kò àlùbá sáàrin yín. Gbogbo àwọn ọmọ bàbá wa Seifuddin Àríkọ́ṣe, Ẹ ń tún ẹ̀yìn bàbá yín ṣe. Kì í ṣe gbogbo ọmọ lórí bẹ́ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ti jẹ́ lẹ́yìn bàbá tí gbogbo ẹ̀ ń dán tí ń dùn, tẹ́ ń ṣe rere, tẹ́ ẹ gbégbésẹ̀ lórí ìgbésẹ̀ bàbá yín yìí, ẹ ti di awladun salihin. Ẹ̀ ń hùwà tí bàbá yín ó fi máa jayé lọ́run, tí bàbá yín ó fi máa gbádùn nínú sàárè. Gbogbo eléyìí tẹ́ ń ṣe ìgbésẹ̀ dáadáa ni. Láàdá ẹ̀, Ọlọ́run yóò máa lápa ẹ̀ kan àwọn bàbá yín àtàwọn ìyá yín tó ti lọ. Wàláhì, mo tún búra sí wípé lágbára Ọlọ́run, láàdá ẹ̀ yóò máa kàn wọ́n nínú sàárè. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo wá kí àwọn elétò, elétò pàtàkì, òun náà ni Dr. Abdulrahim Shitu Thani. Iṣẹ́ tí ń ṣe yìí kìí ṣe gbogbo èèyàn ló lè ṣe. Iṣẹ́ ọpọlọ ni, iṣẹ́ ẹ̀mọ̀ ni. Dr. Abdulrahim, ọpọlọ rẹ ò ní dàrú, ìmọ̀ rẹ ò sì ní jọba. Ọlọ́run ò ní nawọ́ àárẹ̀ sí ẹ. Ọlọ́run ò wá ní dẹ́mi ẹ̀ lógbodò, kò ní ṣe ẹlẹ́lẹ́mìí kúkúrú. Ìjẹ, ìmu, ìná, ìlò, ìrọ̀rùn ni ọmọ bá dé. Ọlọ́run ò ní nawọ́ àárẹ̀ sí ẹ láéláé. Bó o ti ń tó yìí, wàláhì ń tò, ó sì ń bọ́ sí i. Gbogbo àwọn tọ́pìkì tẹ́ ń gbé wá wípé ká mọ́ wá sọ̀rọ̀ lérí ẹ̀, ayé ń gbádùn ẹ̀. Àwọn àáfàá tẹ́ ẹ sì ń yàn wípé kí wọ́n wá sọ̀rọ̀, ògbóǹtarìgì ni wọ́n, wọ́n kájú ẹ̀, wọ́n tún ṣòó. Ah, mo bá yín dúpẹ́ fọlọ́run. Mo wá kí gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tá a jọ ń wá bí lójoojúmọ́, tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run ságbáyé. Ọlọ́run ní wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan wa qala innani minal muslimin. Ọ̀rọ̀ tó dá láyé ni pé kẹ́yàn sọ̀rọ̀ Ọlọ́run. Iṣẹ́ tá à ń ṣe yìí, ọ̀rọ̀ yẹn ni o, a gbọ́dọ̀ má ṣe. Dandandan ni a gbọ́dọ̀ má ṣe, torí ohun tá a yàn láàyò ni ẹ̀. Falawla nafara min kulli firqatin minhum ta'ifatun liyatafaqahu fi din wa liyundhiru qawmahum. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ wípé àwọn kan wà tí wọ́n ti bọ́ lọ́hùn ṣàdéhùn pé tá a bá lọ lé ayé, kéwú láàké, ọ̀rọ̀ ẹ̀sìn láàyàn láàyò tá a mọ̀ fún ká fún gbogbo àwọn èèyàn lágbàáyé. Iṣẹ́ náà láti gbà yí o. Bí wọ́n bá pè wá sí díẹ̀ tá a bá kọ̀, Ọlọ́run ó bi wá ń jọ́ gbéde àlìkìyámọ̀. Ọlọ́run ó wá dúró tì wá. A ní ṣìṣe, a ní ṣìsọ. Ọ̀rọ̀ tá a sọ, wáàsí tá a ṣe, ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe tí ó dayé rú, Ọlọ́run ò ní jáde díẹ̀. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, láláì má ba àkókò jẹ́ jìnnà, nítorí bá a ti wà ń jókòó yìí, àwọn ìdánilẹ́kọ̀ọ́ kan ni wọ́n gbé lé wa lọ́wọ́ tó ṣe pàtàkì, tó sì ṣe kókó pé ká wá bá gbogbo àgbáyé tí ń wò wá. Torí bá a ti wà yìí, gbogbo Benin ló ń wò wá, gbogbo Nàìjíríà wọ́n ń wò wá, ní Congo, ní Gabon, nílùú òyìnbó wọ́n ń wò wá. Wọ́n ní ká wá bá yín sọ̀rọ̀ lérí sujet kan, lérí tọ́pìkì kan tó ṣe pàtàkì, tó ṣe kókó. Òun náà ni àtàwásólò ijtimai wa kayfa afsadatil usra. Àwọn ẹ̀rọ ayélujára tá ń lò lénìí, Yorùbá ẹ̀ ní ẹ̀wọ̀n ẹ̀rọ ayélujára tá ń lò ní òní, wọ́n ní ká sọ̀rọ̀ lérí ẹ̀, tó sì ti bà ayé jẹ́, tó ti dàlúrú, tó ti da ẹbí rú. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Kí ni ọ̀nà àbáyọ? Báwo láti ṣe? Torí èṣù kan ni tó wọlé tọ̀ wá, Kò ṣeé lé jáde. Ọwọ́ wo la fẹ́ fi jẹ́? Kí là ń pè ní ẹ̀rọ ayélujára? Ó ṣeé ṣe gbogbo wa náà kọ́ la gbọ́ Yorùbá jìnnà, gbogbo wa náà kọ́ la gbọ́ Yorùbá jìndò. Ẹ̀rọ ayélujára tá à ń wí yìí, òun làwọn èèbó ń pè ní réseaux sociaux, òun làwọn oní English ń pè ní social media tó gba ayé kan lónìí. Ọmọdé ń lò ó, àgbà ń lò ó, ọkùnrin ń lò ó, obìnrin ń lò ó. Ọ̀rọ̀ ayélujára tá à ń wí yìí, ó wáyé, ó wá padà gòkè àgbà níkẹyìn ayé. Torí tá a bá padà lọ nú ìtàn, a rí i pé látayérayé làwọn èèyàn ti ń lo ẹ̀rọ ayélujára, àmọ́ kò dàgbàsókè gẹ́gẹ́ bí èyí tó bá wa lásìkò tá a wà yìí. Tá a bá wọ àsìkò Sayyidina Umar alayhi radiyallahu anhu, òun ló kọ́kọ́ dá nǹkan tí wọ́n ń pè ní post. Sayyidina Umar ló dá a lẹ̀. Kódà owó tá à ń ná, àsìkò Sayyidina Umar ló dá a lẹ̀. Ìkẹyìn ẹ̀, àwọn èèyàn wọ́n dá nǹkan lẹ̀ lóríṣiríṣi tí wọ́n fi ń ní tàwásùl, tí wọ́n fi ń kọmíníké láàrin ra wọn. Àmọ́ lásìkò náà kò tí ì ní dàgbàsókè gẹ́gẹ́ bí ayé tá a wà yìí. À ń bá ayé bọ̀, à ń bá gbogbo ẹ̀ bọ̀, ìdàgbàsókè bẹ̀rẹ̀ sí ní dé. A bẹ̀rẹ̀ sí ní ní ohun tí wọ́n ń pè ní tẹlifóònù tá a máa tẹ̀, tí ó máa dún, tẹ́ni a máa bára wa sọ̀rọ̀ láti òkèèrè sí òkèèrè. A lè pèèyàn láti Benin sí Paris, a lè pèèyàn láti Benin sí Amẹ́ríkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkẹyìn ẹ̀, ohun tá à ń pè ní Telegram, ìyẹn náà dé. Ó ń dé bẹ́ẹ̀ lóríṣiríṣiríṣiríṣi títí fi wá di al-asrul hadir, àsìkò tá a wà yìí. Àwọn ẹ̀rọ ayélujára ó wá dàgbàsókè, tí ìdàgbàsókè náà ó lágbára pẹ̀lú tẹ̀síwájú tẹkinọ́lọ́jì. Àwọn tẹkinọ́lọ́jìà, ìdàgbàsókè náà wá ní agbára tó ṣe pé apá wa fẹ́ lè má kà mọ́. Ẹ rí àwọn ẹ̀rọ ayélujára tí à ń wí yìí, ó wá dá àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ̀ sí ìgbésí ayé èèyàn, dépò wípé ẹni kálukú ń lò ó gẹ́gẹ́ bí ohun tí bó ti rí, ẹni kálukú ń lò ó gẹ́gẹ́ bóun náà ṣe rí. Bọ́ ọ bá jẹ́yàn re, a máa lo àwọn ẹ̀rọ ayélujára sọ́nà re. Bọ́ ọ bá jẹ́yàn burúkú, a máa lo ẹ̀rọ ayélujára sọ́nà burúkú. Dépò pé kínní yìí ó ti wá mú ẹni kálukú, àrà tó wù ú ni wọ́n ń dá pẹ̀lú ẹ̀, àṣà tó wù ẹni kálukú ni wọ́n ń dá pẹ̀lú ẹ̀. Ẹlòmíì á máa fi gbáyàn, bẹ́ẹ̀ náà ni ẹlòmíì á máa fi jalè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ léríṣiríṣi. Náà ẹ wá rí ẹ̀rọ ayélujára tá à ń wí, ǹjẹ́ àǹfààní wà ń bẹ̀ àbí kò sáǹfààní ń bẹ̀? Ìbéèrè ni o. Ìyẹn ni wípé àwọn ẹ̀rọ ayélujára lásìkò tá a wà yìí, ká bára wa sọ̀rọ̀ ní èyí tí wọ́n ń sábà lò lọ́dọ̀ tiwa ń bí, òun náà ni Twitter, ọ̀kan ní ń jẹ́ bẹ́ẹ̀, Facebook, ọ̀kan tún nìyẹn náà, TikTok, Ọ̀kan tún nìyẹn náà. Kódà èmi wà tí wọ́n ń pè ní Instagram nínú àwọn ẹ̀rọ ayélujára tá ń lò lásìkò yìí ni. Ǹjẹ́ Twitter tá a wí yìí àti Facebook tá a wí yìí àti TikTok tá a wí yìí àti Instagram tá a wí yìí, ṣó láǹfààní tá à ń jẹ látara ẹ̀ àbí kò láǹfààní? Ìbéèrè tá a fẹ́ fèsì lérí ẹ̀ ní ká tó máa bá ọ̀rọ̀ wa bọ̀. Èsì lérí ìbéèrè yìí, kẹ́ni kálukú yín náà tẹ́ ń wò mí tẹ́ sì ń gbọ́ mi, ẹ̀yin náà mọ̀ fèsì ìbéèrè yìí lọ́kàn ara yín. Àmọ́ èsì tèmi bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, màá fún yín lésì wípé gbogbo ohun tí mo kà, àwọn ẹ̀rọ ayélujára àtèyí tá a mọ̀ àtèyí tá a mọ̀ yìí, ó láǹfààní táǹfààní náà tó pọ̀. Ẹ gbọ́ mi, àǹfààní tó pọ̀, ìyẹn ni pé Twitter àǹfààní wà ń bẹ̀, Instagram àǹfààní wà ń bẹ̀, Facebook àǹfààní ń bẹ ń bẹ̀, TikTok àǹfààní ó ń bẹ ń bẹ̀. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, aburú tó burú jáì ó tó ń bẹ nínú àwọn kinní tá a kà yìí. Kì í ṣe gbogbo ẹ̀ ni mo kà ó, ẹ má ṣì mí gbọ́ o. Twitter aburú tó le ó ń bẹ ń bẹ. Facebook ó lè da nǹkan rú, ó lè ba nǹkan jẹ́, aburú ń bẹ ń bẹ. Instagram bẹ́ẹ̀ náà lòun náà. Ẹ wá rí TikTok, ìyẹn tiẹ̀ wá burú ó bàrà, aburú tiẹ̀ náà tún pọ̀. Nítorí kíni yìí, àtoore tó wà ń bẹ̀ àti aburú tó wà ń bẹ̀ ó wà lọ́wọ́ ẹni tí ń lò ó. Ẹ gbọ́ mi yé dáadáa o. Aburú tó ń bẹ ń bẹ̀, oore tí ń bẹ ń bẹ̀, ó wà lọ́wọ́ ẹni tó fẹ́ lò ó. Tó o bá lo Facebook fẹ́ fi ṣe nǹkan rere, bá a bá wo eré Facebook lónìí, ọ̀pọ̀lọpọ̀ wáàsí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ táwọn olùmọ̀ lágbàáyé tó ṣe pé ààrí tíra àwọn kà débẹ̀, ó ń wáyé lérí Facebook. Àwọn wáàsí, àwọn kútúbà jímọ̀ tó ní agbára tó kọ́yàn lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ bá dérí Facebook ẹ rí tí kò sí àní-àní ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni Twitter, àwọn nǹkan oríṣiríṣi wà ń bẹ̀ tó ṣe pé àwọn èèyàn ń lò ó láti máa fi polongo ọjà wọn. Bẹ́ẹ̀ náà ni Facebook. Àǹfààní nìyẹn náà. Èèyàn lè ní ọjà ní Lomé tírú ẹ̀ ò sí ń bí, ó lè gbé sérí Facebook àbí míì náà, táwọn èèyàn ó sì rí i pé à kíní mà tún dà, yóò sì bẹ ọjà náà sọ́hùn, yóò máa rówó látara ẹ̀. Odidi ọ̀kan nìyẹn. Láwọn àǹfààní tó ní náà nìyẹn. Àwọn ìbéèrè míì wà tó gbé sérí ẹ̀rọ ayélujára tí wọ́n ó sì rí èsì ẹ̀ tó ní ṣe wàhálà jìnnà nínú ọ̀rọ̀ ẹ̀sìn àti nínú gbogbo nǹkan tó lè túnlé ayé ṣe tó sì lè múlé ayé rọrùn látara ẹ̀rọ ayélujára àti réseaux sociaux tá a wí àti social media. A rí irú àǹfààní bẹ́ẹ̀ nínú ẹ̀. Nídàkejì, ẹni tó gbé dání tó bá jẹ́yàn burúkú ni lórí Facebook lónìí, àárá àwọn èèyàn tí wọ́n gbé fọ́tò ẹlòmíì sórí Facebook Tí wọ́n fi máa gbowó lọ́dọ̀ àwọn èèyàn. Ààrẹ lòmíì tí ó gbé fọ́tò obìnrin tó yáàyì, tí ó wàá sọ fún yín pé mò ń wọ́kọ, mò ń fẹ́ ọlọ́wọ́, mò ń fẹ́ ẹni tó fẹ́ ṣe báyìí, tó sì jẹ́ pé ọkùnrin ló gbérú fọ́tò bẹ́ẹ̀ síbẹ̀ láti lè máa fi ṣe kíni, máa fi máa hùwà Abú. Inú réseaux sociaux yìí kan náà nù. Nínú réseaux sociaux, ẹ̀rọ ayélujára bí tó bá yé jẹ́jẹ́, ara àwọn ẹlòmíì, ọjà tí wọn ò ní, ihun tí wọn ò tà, ẹrù tí wọn ò ní lọ́wọ́, wọ́n sọ wípé wọ́n fi hàn lórí ẹ̀, tí wọ́n polongo ẹ̀, tí wọ́n mọ bí wọ́n ṣe gbé kalẹ̀ tẹ́rí ẹni tó fẹ́ rà tí ń wárù nǹkan bẹ́ẹ̀ yóò wù ú. Wọ́n wà ní kó fowó díẹ̀ ránṣẹ́, àwọn fún ní visa, àwọn ṣe gbá, àwọn yóò fowó ránṣẹ́ tán, wọ́n gbá olú ẹ̀ ní. Nínú réseaux sociaux yìí náà láti rí. Ẹ rí nínú social media tá à ń wí yìí, ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára tá à ń bára wa sọ̀rọ̀ lérí ẹ̀ yìí, ara àwọn èèyàn tí wọ́n ń kọ́ àwọn èèyàn níkọ̀ọ́kùkọ̀, gbogbo wa náà là ń rí lórí Facebook, gbogbo wa náà là ń rí lórí TikTok. Àwọn ijó tí ò yẹ ọmọlúàbí, ẹlòmíì ń lo TikTok láti máa fi ṣe, láti lè máa fi ṣe rìáwù, ọ̀lẹ àwò, àgàgà jùlọ nínú ẹ̀sìn. Làwọn ń fa àkókò yìí fi pera wa ṣàkíyèsí. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí hajj, ẹ bàjẹ́ kínní yìí púpọ̀. Bí wọ́n bá dé Mọ́kà, iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe, wọn ò ní ṣe o. Fọ́tò ni wọ́n máa yà lẹ́gbẹ̀ẹ́ Kábà. Nínú tawaf, fọ́tò ni wọ́n máa yà, ni wọ́n máa gbé sórí TikTok. Ìgbà tá à ń ṣe tawaf ní, ìgbà tá à ń sásímọ́ríwà ní òkè Àràfá làwà yìí. Ṣé ohun tó bá lọ Mọ́kà nìyẹn? Kí ló fà á tí gbogbo ńgbà tí gbogbo kinní yóò sí láyé tẹ́lẹ̀? Ṣé bó ayé ṣe rí nìyẹn? Gbogbo àwọn bàbá wa tí wọ́n lọ Mọ́kà nígbà ayérayé, wọ́n lọ, wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bọ́lọ́hun ti ní kán ṣe, tí kò sí ọ̀lẹ awo ń bẹ̀. Ọ̀lẹ awo yìí tá a gbé sérí Facebook àti lérí TikTok, ó ti bà ṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó lọ Mọ́kà jẹ́. Ìrun tó kí lọ́hùn, Ọlọ́hun ò gbà. Sàfásímọ́ríwá rẹ, Ọlọ́hun ò gbà. Kọ́dà àràfá rẹ tó gùn, Ọlọ́run ò gbà, nítorí pé o ti gbé rẹ sérí TikTok, o ti gbé rẹ sérí Facebook, o ti gbé rẹ sérí Instagram, wípé káyé máa wò ẹ́, èmi rèé o. Ọba níyàn tó dáa, ò bá lọ Mọ́kà. Ó lọ Mọ́kà kí wọ́n lè máa wù ẹ́ wípé Mọ́kà ni mo wà yìí. Ẹ dákun, aya síbẹ̀ ni. Ara arun táwọn wí ni wípé àsìkò tá a wà yìí, àwọn kìíní bó ti láǹfààní tó, ó láǹfààní tó pọ̀, ó wà lọ́wọ́ ẹni tí ó gbé dání. Ó lè ṣe rere fún yàn, bẹ́ẹ̀ náà ló sì lè da eérú tó. Láàrin ìṣẹ́jú kan sí méjì, a tún padà pàdé láti máa fúnra wa ní àlàyé tó pọ̀ gidi lórí àǹfààní tí réseaux sociaux, àyè tá à ń pè ní ẹ̀rọ ayélujára, Facebook ní, TikTok ní, Instagram ní, àǹfààní tí ń bẹ ń bẹ àtàbúrú tí ń bẹ ń bẹ. Láàrin ìṣẹ́jú kan sí méjì, á pàdé. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, Ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahi rahman rahim. Alhamdulillah. Wassalatu wassalamu ala rasulillah. Lẹ́yìn ìgbà tí a ti yára wa láàrin ìṣẹ́jú kan sí méjì, a tún padà wá láti máa fúnra wa ní àlàyé lórí ẹ̀rọ ayélujára tí à ń wí, tá a sọ wípé àǹfààní ń bẹ ń bẹ, burúkú sì ń bẹ ń bẹ. Ó wà lọ́wọ́ ẹni tí ń lo kinní yìí. A sì ti ṣàlàyé tó pọ̀ fúnra wa nínú ìpàdé wa ti àkọ́kọ́. Ẹ wá rí ẹ̀rọ ayélujára tí à ń bára wa sọ̀rọ̀ lérí ẹ̀ yìí. Ẹ rí àlàyé tí a fẹ́ tún ṣe fúnra wa, ohun tó tún dàrú tó pọ̀ jù, ohun tó tún bàjẹ́ tó pọ̀ jù ní ohun tọ́lọ́hun pè wá sí, ní ohun tọ́lọ́hun ń tọrọ lọ́dọ̀ wa wípé báyìí ni kẹ́ ẹ máa gbé, ẹ má yẹ̀ kúrò lórí ẹ̀. Bẹ́ẹ̀ bá wà bẹ́ẹ̀, ẹ jẹ́ ọ̀rẹ́ èmi Ọlọ́run. Òun náà ni ẹ̀rọ ayélujára tá a wí yìí. Láyé àná bá a ti kéré mọ́ yìí, kó tó di pé ẹ̀rọ ayélujára dé, a mọ bí ẹbí kọ̀ọ̀kan ṣe ń ṣẹ̀mí, a mọ bí agboolé ẹnì kọ̀ọ̀kan ṣe tòrò, a mọ bí ìdílé wa bó ṣe rí. Àmọ́ nígbà tí ẹ̀rọ ayélujára dé, ó dá gbogbo nǹkan rú, ó fọ́n gbogbo nǹkan túká nínú ẹbí. Ó wá dọwọ́ wípé ẹni kálukú ń ṣe ohun tó wù ú nínú ẹbí, àrà tó wù ẹni kálukú ní ń dá nínú ẹbí. Wàláhì láyé àná, àwọn bàbá tó bí wa, kọ́lọ́hun kó fọ̀run kẹ́ wọn, kó ṣe kún sinmi fún wọn, kó ṣe sàárè wọn ní àbàtà àlìjánà. Àwọn bàbá yìí wọ́n yìí jira wọn láyàn, wọ́n yìí bára wọn fa ọ̀rọ̀. Àwọn bàbá yìí wọ́n á máa jà láàrin ra wọn, àmọ́ ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ ẹ̀ lè mọ̀ láyé wípé àárín wọn ò tòrò. Gbogbo eléyìí kí ló fà á tó fi wáyé bẹ́ẹ̀? Náà ni wípé ẹ̀rọ ayélujára tó wá dá nǹkan rú ò tí ì dé ńgbà náà. Bí wọ́n bá ní ìkùnsínú láàrin wọn, wọ́n pè bíríkítí, wọ́n sì pè bíríkìtì, wọ́n sì yanjú ẹ̀ tí ó wá dàbí pé nǹkan kan ò ṣẹlẹ̀. Àmọ́ láyé òní kò rí bẹ́ẹ̀ mọ́. Láyé ìjọ́sí, àwọn bàbá mi yóò lọ òkèèrè, àwọn bàbá mi ọmọ ọbẹ̀ lágboolé. Àwọn ìyá tí bàbá tó lọ òkèèrè fílẹ̀, wọn ò ní rámì wípé baálé mi ò sí nílé, baálé mi dálẹ̀. Àwọn tó wà nílé ni wọ́n máa ṣojúṣe gbogbo ohun tí àwọn baálé wọn tó lọ òkèèrè ń ṣe, yàtọ̀ sí pé kí wọ́n bá wọn hùwà pálapàla o. Ara ọmọ ò yá, àwọn tó wà nílé wọ́n mọ̀ yanjú ẹ̀. Ọmọ fẹ́ lọ léèwé, àwọn ni wọ́n mú wọn lọ léèwé. Ẹlòmíì lóyún, ọkọ ẹ̀ ò sí nílé, tó bá fẹ́ bímọ, àwọn bàbá tó wà nílé ni ó yanjú gbogbo ẹ̀. Kódà ẹni tó ní oyún gan ò ní mọ̀ wípé kí ni ohun tí ń ṣẹlẹ̀, kò sì sí wàhálà kankan. Kódà ó ṣẹlẹ̀ débi wípé bàbá mi Nígbà tí àwọn dòtò fẹ́ mọ́ béèrè wípé ta ni bàbá ọmọ yìí, àbúrò àbẹ́gbọ́n bàbá ẹ̀ tí ń bẹ ńlé ló pè ní bàbá ọmọ. Kí ló sún wọn débẹ̀? Ìfọwọ́sowọ́pọ̀, ìfẹ́, àmójúkúrò, ká jẹ tọ́ra ẹni, ká dúró tira ẹni nínú òjò, nínú oòrùn. Báwọn bàbá yìí ṣe ń lolé ayé nìyẹn kó tó di wípé ẹ̀rọ ayélujára ó dé tó wá bẹ̀rẹ̀ sí ní kọ́ wa níkọ̀kúkọ̀, tó wá bẹ̀rẹ̀ sí ní da ẹbí rú, ó bẹ̀rẹ̀ sí ní da ìlú rú, ó bẹ̀rẹ̀ sí ní da ìdílé rú. Àwọn ìtàn tẹ́nìkan ọmọ díẹ̀ rí, ẹ̀rọ ayélujára ló dé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó síta. Gbogbo ẹ̀ náà là ń rí, gbogbo ẹ̀ náà là ń gbọ́. Kọ́dà lásìkò tá a wà yìí, ìlú kan wà lónìí, wọ́n ti sọ ìmáàmù níbẹ̀, wọ́n tún wá ń sọ lérí ẹ̀rọ ayélujára pé kì í ṣọmọ agboolé tàwọn. Ṣé tí kì í bá ṣe ẹ̀rọ ẹni tó yẹ kó dá sọ̀rọ̀ ó ń dá sí, ẹni tí ò yẹ kó dá sọ̀rọ̀ ó ń dá sí. Kí ló fa gbogbo eléyìí? Ẹ̀rọ ayélujára tó dé ni, tí kò bá sí yẹn ni, ta ló fẹ́ mọ̀ wípé nǹkan ń ṣẹ̀? Igbe mélòó ni wọ́n fẹ́ ké? Kódà kò ní rí bó ti rí. Ẹ̀rọ ayélujára ló dé nígbà tá a lò ń lòkulò, tá a lò síbi tí ó gbé tún ayé ṣe, tá a lò síbi tí ó ti tún ẹbí ṣe, tá a lò síbi tí ìfẹ́ yóò wà, tí ìlọsíwájú ó sì fi wà fẹ́ bí a lò síbẹ̀, ibi tí nǹkan ó ti dàrú, ibẹ̀ là ń lò sí. Lára àwọn ohun tí ẹ̀rọ ayélujára tó dálẹ̀ nínú ẹbí, láàrin ẹbí kékeré, bàbá, ìyá àti ọmọ. Láyé tá a wà lónìí, bàbá ò mọ irú ìgbésí ayé wo ni ọmọ ẹ̀ ń lò. Àwọn wà níbìkan, ọmọ ń bẹ níbìkan ni. Títí ayé ọmọ mi ti bàjẹ́ sábẹ́ àwọn òbí ẹ̀ láì jẹ́ pé wọ́n mọ̀. Kí ló fà á? Ẹ̀rọ ayélujára yìí kan náà ni o. Ọmọ yóò tilẹ̀kùn mórí ihun tí ò ṣe é wò, ihun tí ò yẹ kó ṣe lérí kinní yìí ni wọ́n ń lọ dá lára. Ọmọ ò gbọ́ràn fún bàbá ẹ̀ mọ́, ọmọ ò gbọ́ràn fún ìyá ẹ̀ mọ́. Ó ti wá di ayé wípé tọ́mọ bá ti ní ọdún 18, ó ti gbà sinmi àfẹ̀yìntì lọ́dọ̀ àwọn òbí méjèèjì. Ẹ̀rọ ayélujára yìí náà ló dálẹ̀ tí kò sí nínú àṣà àwa Áfíríkà, kódà kò sí nínú àṣà Islam, ẹ̀sìn wa tá à ń sìn. Bàbá ní ọmọ jẹ́ bàbá fún ẹ títí lọ láéláyé. Àwọn ẹ̀tọ́ kan sì wà tó o gbọ́dọ̀ ṣe fún wọn títí ayérayé àìnípẹ̀kun, tó o sì gbọ́dọ̀ má ṣe. Àmọ́ lókè òkun tí wọn ò rí bẹ́ẹ̀. Bí bàbá bá ti láwọn ọdún kan, wọ́n ó gbé kóńlé ni, wọ́n lọ gbé síbi táwọn àgbàlagbà ń gbé. Àwọn ọmọ wa ti rí, wọ́n ti rí eléyìí nínú ẹ̀rọ ayélujára tá a kó sí wọn lọ́wọ́. Wọ́n ti ń fẹ́ máa lò ó pẹ̀lú wa. A máa àwọn èèyàn tọ́lọ́hun fún lówó, Ọlọ́run sì wá padà kẹ́ àwọn ọmọ náà. Lára ohun tó ṣe ni pé ó kọ́lé fáwọn ọmọ yìí pé tó ẹ máa gbé bẹ̀, wọ́n ní lálàlàlà, àwọn ọ̀fẹ́ tiẹ̀ ní kì í ṣe tàwọn. Ẹ rí ohun tí wọ́n dálẹ̀, ẹ̀rọ ayélujára dálẹ̀. Kódà níbi táyé burú dé lónìí, ọmọ yóò máa sọ fáwọn òbí ẹ̀ wípé oúnjẹ báyìí ni mo fẹ́ jẹ, aṣọ báyìí ni mo fẹ́ wọ̀, bàtà báyìí ní wọ̀, bẹ́ẹ̀ bá ti ṣe yẹn ìgbà nìyẹn. Ó lè bínú kò lè tí wọ́n mọ̀ wá káàkiri. Ẹ̀rọ ayélujára yìí kan náà ni o. Òun náà ló falẹ̀ bí fi rí bẹ́ẹ̀ o. Òun náà ló da ayé rú o.
Òun náà ló dẹbí rú débẹ̀ o. Ǹjọ́rọ̀ ti tán síbẹ̀? Rárá o. Nínú ohun tí ẹ̀rọ ayélujára ó dálẹ̀, ọkọ ò ní fọkàn tán síyàwó, ìyàwó gan alára ò ní fọkàn tán sí ẹbí tí ọkọ, ọkọ ò ní fọkàn tán síyàwó ẹ̀, ìyàwó gan alára ò ní fọkàn tán sí ọkọ mọ́. Gbogbo ẹ̀ wá dàrú lọ. Kódà níbi táyé burú dé lónìí, ìyàwó ò lè gbé tẹlifóònù ọkọ ẹ̀ kó gba pé ìpè dé àbí kó wo ohun tó wà lérí ẹ̀, yóò dá láàárẹ̀ lẹ́ẹ̀kan náà. Kí ló sún wa débẹ̀? Ẹ̀rọ ayélujára yìí náà ni. Ìyàwó gan alára kò lè gbé tẹlifóònù ìyàwó ẹ̀ àbí tọkọ ẹ̀, bó bá gbé yóò dóní tàǹsíọ̀n, ẹlẹ́jẹ̀ ríru. Bí ọkọ ò ti lè wo ti ìyàwó, bẹ́ẹ̀ náà nìyàwó ò lè wo tọkọ. Ohun tó dálẹ̀, àwa náà ti mọ̀ láyé àná, kò sí irú yẹn kan o. Ẹni kálukú ń ṣẹ̀mí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ni o. Ìwòkuwò, ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́. Kódà nínú ayélujára lónìí, àwọn ibì kan wà tó ṣe pé wọ́n máa kọ́ àwọn obìnrin bí ó ṣe dalẹ̀ fọ́kọ ẹ̀. Tọkọ ò bá lè súnmọ́ dáadáa, wọ́n máa kọ́ lẹ́kọ̀ọ́ wípé kó lọ ọ̀ta. Kódà wọ́n ó tún máa bá wọn wá ọkùnrin tí ó máa bá wọn ṣe pọ̀ tí ó fi ní tẹ́lọ́rùn. Ó wà nínú ayélujára. Ayé tá a sì wà yìí, ẹni kálukú pẹ̀lú pírọ́blẹ́mù ẹ̀ ni. Bó bá wáyé nínú ẹbí míì tí ayélujára sì ti kọ́ ní gbogbo ìgbésẹ̀ tí ó gbé, yóò bẹ̀rẹ̀ sí ní gbé, wàhálà ó wà dé nínú ẹbí, ìjà ó wà dé nínú ẹbí. Kí ló dájà lẹ̀? Ẹ̀rọ ayélujára tá ń pè ní réseaux sociaux, òun náà ló dálẹ̀ o, òun náà ló ṣokùnfà gbogbo eléyìí. Tó nínú ẹ̀rọ ayélujára tá a wí yìí, ara ẹ̀ náà lẹ́ẹ̀mọ̀ rí ọkọ kò ní ṣe ojúṣe ẹ̀ nínú ilé, dépò wípé wọ́n yóò máa sọ fún ìyàwó pé eléyìí ní ń gbé, eléyìí ló yẹ kí ìwọ náà ó ṣe. Bẹ́mi bá ń dáwó ilé, ìwọ máa dáwọ́ ọbẹ̀. Bẹ́mi bá sì ń dáwọ́ ọbẹ̀, ìwọ máa sanwó iléèwé. Bẹ́mi bá sanwó iléèwé, ìwọ ló máa ra fúnùtì. Wípé ayé ń ṣe irú ẹ̀ bí wọ́n ti ń ṣe láyé ìsín nìyẹn. Níbo la ti lọ gbérú ẹ̀kọ́ bẹ́ẹ̀ wá? Nínú réseaux sociaux kan náà tá a wí yìí náà, òun náà ni o. Náà bó bá wá rí bẹ́ẹ̀, ó dọwọ́ wa o, ó dọwọ́ wa. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká padà sínú ẹ̀sìn wa. Alukur'an kí ló sọ fún wa? Ó ní ẹbí, ó bẹ̀rẹ̀ látẹ̀rí ẹbí kékeré. Tẹ́ ẹ bá wà nínú ilé, ìfẹ́ gbọ́dọ̀ jọba láàrin yín ni. Waja'ala bainakum mawaddatan wa rahma. Ohun tán Kùránì kọ́ wa nìyẹn. Nígbà tẹ́ wá lọ kọ́kọ́ kúkọ nínú réseaux sociaux, tẹ́ ẹ fi da àárín ra yín rú, ọkọ pẹ̀lú ìyàwó ń kẹ̀yìn síra wọn. Mo ti rí ohun tí mo ti wo fóònù yín, mo ti rárá tẹ́ ń dá, mo ti wo fóònù tiẹ̀ náà, mo ti rárá tẹ́ ń dá. Kọ́dà àwọn ẹlòmíín ní ọgbọ́n tí wọ́n fi ń pa nọ́mbà ìyàwó papọ̀ mọ́ ti ọkọ. Gbogbo ohun tí bá ń wọlé sọ́dọ̀ ìyàwó wọ́n mọ̀ rí. Gbogbo ọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n ń bọ́kùnrin míì sọ níta, ọkọ náà ó sì mọ̀ rí. Gbogbo ẹ̀ ló wà nínú ẹ̀rọ ayélujára lónìí. Kíní ẹ̀ wá da ẹbí rú lọ rẹpẹtẹ tó lòdì sí òfin Islam. Kì í sì ṣẹjọ́ wa o, ohun tá a kó lọ́wọ́ ni o. Ẹ̀rọ ayélujára tá à ń lò yìí, òun ló fà á o. Kí ló sì fi fà á? Ibi tá a lò ó sí kò dáa.
Ìyàwó tí wọ́n ń rírì kúrì nínú fóònù ẹ̀, ibi tó lò ó sí nìyẹn. Ọkọ tí wọ́n ń rírì kúrì nínú fóònù ẹ̀, ọ̀nà burúkú tó gbà lò òun náà nìyẹn. Ohun tó fà á tó fi rí bẹ́ẹ̀ nìyẹn. Ẹ rí so ẹ̀sìn Islam kí ló wá sọ fún wa pé a gbọ́dọ̀ wà nínú ẹbí? Ja'ala bainakum mawaddatan wa rahma wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha. Ọlọ́run ò ní kí ọkọ pẹ̀lú ìyàwó máa bẹ kẹ́ ẹ má ní fọkàntán síra yín. Bó bá wá débẹ̀ tí fọkàntán ò sí, kẹ́yìn méjèèjì ó kúkú ya ara yín lẹ́ẹ̀fi lè gbélé ayé rọrùn. Àmọ́ èní gbà ọ̀la gbò, kí ló fà á? Ta ló pè ẹ́? Ta ló ṣòdí òyì? Ta ló ṣe báyìí? Irú fìdíò wo ni? Ta ló fi ránṣẹ́ sí ẹ? Kò dáa nínú ẹbí, ẹ̀sìn Islam ò fẹ́ bẹ́ẹ̀. Kódà ilé yóò ní túrò, oore ò sì ní wọnú ilé náà. Kí ni ohun tó fà á? Ẹ̀rọ ayélujára tá à ń gbé yìí náà ní réseaux sociaux, Facebook, Instagram àti TikTok, àwọn ló sún wa débẹ̀. Kí lọ́lọ́run wá wí nínú ẹbí? Ó ní wàmín àyàtìhí, nínú àwọn ohun tí mo ṣe fún yín tí yóò jẹ́ àmì rere, an khalaqa lakum min anfusikum azwajan. Ọlọ́run ní mo dá yín, ọkọ kó máa fẹ́ ìyàwó, ìyàwó kó sì máa fẹ́ ọkọ. Nígbà tá a bá wá fẹ́ra wa, kí lọ́lọ́run ní kó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Òun náà ni litaskunu ilayha. Bọ́kọ bá gbòjẹ́ ẹ̀ mú lọ. Ááyà yìí fi ń kọ́ wa wípé obìnrin ò gbọ́dọ̀ máa jáde níjàkújà. Obìnrin ò gbọ́dọ̀ fọkọ sílé kó máa lọ ìrìn àjò láìsí ẹni tí ó máa ṣọ́. Èèwọ̀ ni. Èyí tó dáa jù, èyí tó dáa jù tẹ́sí Ìsìláàmù sì fọwọ́ sí ni pé kóbìnrin ó wà nílé kó máa ṣètọ́jú ọmọ, kó máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, kó máa bójútó wọn káwọn ọmọ yìí lè yáre. Ní Kùránì fi sọ wípé litaskunu ilayha. Bọ́kọ bá ṣe wàhálà lọ, kí lá jẹ, kí lá mu, kí lá wọ̀, kí lá ná, ọrùn ọkùnrin ló wà. Kódà ẹ̀sìn Islam ní ọkùnrin tí bá ń tọ́jú ìyàwó ẹ̀ yóò jẹ́ sábàbí tí ó fi wà àlìjánà. Kùránì wa sọ fún wa wípé ihun tí mò ń fẹ́ fún inú ẹbí, ẹ má dẹbí rú pẹ̀lú ẹ̀rọ ayélujára o, ẹ má dẹbí rú pẹ̀lú réseaux sociaux. Bí ò bá ṣe é lò, ẹ kó dànù kẹ́ lè máa gbégbé ayé ọ̀run àti ìgbésí ayé àlàáfíà. Bó bá ti wà lọ́wọ́ yín, kò sí kẹ́ ẹ má tẹ nǹkan tá ṣe tání ó fi kó sọpọlọ yín tí nǹkan ó fi dàrú. Ẹni tí ò lérò yóò pè ẹ́, ẹni tó ò lérò yóò fi nǹkan burúkú ránṣẹ́ sí ẹ. Àṣetánì ó wá bẹ̀rẹ̀ sí ní ràn ẹ́ lọ́wọ́ títí wàhálà ó fi dé. Ẹbí ó wá dàrú, àárín ọkọ pẹ̀lú ìyàwó dàrú, àárín ọkọ àti aya àtọmọ yóò wá dàrú. Kùránì ò sì sọ bẹ́ẹ̀ fún wa. Ó ní litaskunu ilayha, ẹ ṣera yín lẹ́bí kékeré. Tọkọ bá ń bọ̀ ńlé, kínú ẹ̀ ọmọ dùn, kódà kó ti máa pè kóun pẹ̀lú ìyàwó ẹ̀ kí wọ́n ti máa kíra wọn. Olówó orí mi, àlẹ́ ẹlòmíì, ẹ ti ń bọ̀, bẹ́ẹ̀ bá ń bọ̀ ẹ mú nǹkan báyìí dá, kódà mo ti tún ra nǹkan báyìí. Ìyẹn ló dáa jù o. Àmọ́ kọ́kọ́ mi máa bọ̀ ńlé pé ẹ̀yìn ní sọ fún ìyá alágbájá kí n tó délé, ó ti òun pẹ̀lú kí n lè bá lójijì àbí kí n ka mọ́ lẹ́ni tí ń ṣe appel àbẹ́ni tí ń wo ìwòkuwò kan, kò dáa bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀. Àbí kọkùnrin máa bọ̀ ńlé, Kó tún máa bẹ Ọlọ́run pé tó Ọlọ́run o, ilé ni mò ń lọ yìí o, jẹ́ kí n bá nǹkan tó dáa pàdé ńlé o. Ìyá yìí, Ọlọ́run dákun, ń bá délé, Ọlọ́run má jẹ́ ń bá bàkú bá. Tó bá wá dà bẹ́ẹ̀, ẹ̀sìn Islam ò pè wá sáré bẹ́ẹ̀. Ó ní lè tẹ́síkùnú ilé ìhà. Tẹ́ ẹ bá rántí pé ìyàwó wà ńlé, kínú yẹn ọmọ dùn. Ìyàwó pàápàá tó bá rántí pé ọkọ mi fẹ́ dé, kínú ẹ̀ sì máa dùn wípé tó bàbá alágbájá títí aago báyìí nísìnyí wọ́n kúkú wọlé. Yọ́ mọ̀ tún lé ṣe, yọ́ mọ̀ tún gbogbo ẹ̀ ṣe, yọ́ mọ̀ oúnjẹ tí ó jẹ, omi tí ó fi wẹ̀, gbogbo ẹ̀ tí yóò ti pèsè gbogbo ẹ̀ kalẹ̀. Ohun tẹ́sí Islam ní ká máa ṣe nìyẹn nínú ẹbí, ká má da ẹbí rú pẹ̀lú àwọn nǹkan tí a wí. Ó fi wá sọ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àpèsákíyèsí ẹ̀ ni wípé ẹ bá fẹ́ fẹ́ ìyàwó, ẹ má fẹ́ra yín nífẹ̀ẹ́ tẹ́ fi máa bára yín jà àbí tẹ́ fi máa ṣe jàgídíjàgan láàrin ra yín. Tazawwaju alwadud alwalud. Obìnrin tẹ́ mọ́ jọ lo ìfẹ́ tínú ilé yín ò ní dàrú, òun náà ní kẹ́ ẹ jọ fẹ́ra yín. Ní Kùránì sọ wípé waja'ala bainakum mawaddatan wa rahma. Ọlọ́run ní kẹ́ ẹ máa bẹ pẹ̀lú ìdùnnú àti àlàáfíà àti ayọ̀ ni. Tó Ọlọ́run ọba o, èyí tá a gbọ́ yìí náà ó dọwọ́ wa o. Èyí tá a fẹ́ mú kalẹ̀ gẹ́gẹ́ bí àmọ̀ràn, ẹni tí bá ń lo àwọn rèzó yìí má fi wo wòkuwò, torí pé kò ṣeé má ní ní fẹ́lòmíì láyé tá a wà yìí. Má fi wo wòkuwò. Ibi tí wọ́n ń ṣe wáàsí, ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run, ibi tí wọ́n ti ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ibi tí wọ́n ti ń polówó àwọn nǹkan tó dáa, ibẹ̀ ni kó máa lọ. Bó o bá ti rí èyí tí ò dáa, tètè parẹ́. Àwọn ọmọ wa tí ń dìde lọ́wọ́lọ́wọ́, ẹ má jẹ́ ká jẹ́ kí wọ́n máa wo àwọn irú kìíní títí wọ́n fi dé ọdún kan tá ń pè ní sínú rushd, ọdún tí wọ́n ti mọ dúdú yàtọ̀ sí pupa. Àsìkò náà ni ká máa gbérù nǹkan báyìí sí wọn lọ́wọ́. Àwọn ọmọ wa, Ọlọ́run bá wò wọ́n. Ẹbí wa, Ọlọ́run ò ní dàrú. Ẹ̀rí gbogbo ìgbésí ayé wa yóò túrò lágbára Ọlọ́run. Ọlọ́run ọba o, èyí tí ó dáa nínú gbogbo èyí tó ti dáa lọ́rọ̀ wa, Ọlọ́run ò ní bàjẹ́. Èyí tó kù káàtó, Ọlọ́run ó bá wa tún ṣe. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله